Àwọn adigunjalè kan sì rìn, wọ́n dáná sun ọ̀kan nínú wọn. Ikọ̀ adigunjalè kan tẹ́nìkan ò mọyì wọn ni wọ́n ya bo ilé kan ní Eziogidi níjọba ìbílẹ̀ Àríwá Ìdẹ́mìlì nípínlẹ̀ Anambra lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù karùn-ún ọdún yìí, tí wọ́n sì jí obìnrin kan gbé lẹ́yìn tí wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ dúkìá àwọn onílé náà lọ. Àmọ́ ọwọ́ pálábá àwọn adigunjalè ọ̀hún ségi lásìkò tí wọ́n ń gbìyànjú láti sá padà sí ibùba wọn. Níṣe ni bọ́ọ̀sì aláwọ̀ yẹ́lò tí wọ́n gbé wá ṣe kòńgẹ́ àwọn ọ̀dọ́ kan láti àdúgbò St Monica College tó wà lọ́nà Ògbóníke níjọba ìbílẹ̀ Oyi, tí wọ́n ti dènà dè wọ́n, tí wọ́n sì ti múra ìjà dè wọ́n lẹ́yìn tí olóbó ti ta wọ́n nípa iṣẹ́ burúkú táwọn afurasí adigunjalè náà lọ ṣe ni wọ́n bá fìjà pẹ́ ta pẹ̀lú wọn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn afurasí adigunjalè náà ríbi sá lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bẹ́lùgbẹ́ ni wọ́n ti ṣe léṣe dáadáa, àmọ́ ọwọ́ tẹ méjì lára wọn. Wọ́n ní pẹ̀lú ìbínú gidi làwọn ọ̀dọ́ náà fi rọ̀jò àpólà igi, òkúta, irin àti onírúurú nǹkan ọjà sára àwọn afurasí ọ̀daràn méjì ọ̀hún. Àmọ́ ó jọ pé ọwọ́ lílù dùn ọ̀kan nínú wọn ju èkejì lọ, torí lẹ́yìn tí wọ́n ti lù ú lálùdẹ̀ tó jọ pé kò lè dá dìde mọ́, kò sẹ́ni tó káàánú ẹ̀. Níṣẹ́ làwọn ọ̀dọ́ náà wá àwọn àlòkù táyà tọwọ́ wọn bá wọn kó lé ọkùnrin yìí lórí ni wọ́n bá dáná sun pátápátá. Bákan náà ni wọ́n fìbínú dáná sun bọ́ọ̀sì tí wọ́n gbé wá ọ̀hún. Nígbà táwọn ọlọ́pàá yóò fi gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n sì sáré débẹ̀, òkú afurasí tí wọ́n dáná sun náà ló ń jóná lọ́wọ́, ṣùgbọ́n wọ́n rí èkejì rẹ̀ gbà lọ́wọ́ àwọn ọ̀dọ́ yìí tí wọ́n sì gbé e lọ sí tẹ̀sán wọn. Bákan náà la gbọ́ pé àwọn ọ̀dọ́ náà dóòlà ẹ̀mí obìnrin táwọn afurasí náà jí gbé. Wọ́n tún rí àwọn kan gbà sílẹ̀ nínú àwọn dúkìá tí wọ́n jí kó. DSP Tochukwu Ikenga, tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní afurasí olè kan ló wà lọ́dọ̀ àwọn níbi táwọn ti ń ṣèwádìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, torí wọ́n ti dáná sun afurasí kejì káwọn tó débẹ̀ lọ́jọ́ náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.